Ìwọ náà wo society tí a bá náà fẹ́ gba country tiwa. Mo fẹ́ kí ìwọ náà lè gbé ní gbígbé tí kò ní sí ìbẹ̀rù, torí ìlú tíyàn bá ti ń gbé tí ìbẹ̀rù bá ti wà níbẹ̀, ìlú yàn ń ṣe country mọ́. But ìlú táwa fẹ́ pariwo pé a fẹ́ tó ń pè ní Yorùbá Nation, ìlú tí àyà ẹnìkankan gbọ́dọ̀ já, tólúkálukú dẹ̀ máa ní right of way, àtọmọ kékeré o, àtàgbàlagbà o, àtàrúgbó o, tí gbogbo nǹkan gbọ́dọ̀ máa tò létò. Ilẹ̀ ti ṣú, but àmọ́ aago 5 ó kọjá, wo quarter to 6 òun ni a wà ní èní 14th of December 2024. Kí ló ń pè ní Yorùbá Nation? Yorùbá Nation náà ni pé kí freedom of identity, freedom of movement àti freedom of religion tolerance, òun náà lẹ́yìn wọ́n ń pè ní Yorùbá Nation. Mo fẹ́ lọ wọnú train láti máa padà lọ sí ilé, torí pé èyí tó bá fẹ́ lo lè lò. Tó bá fẹ́ lo bus, ó cheaper but á pẹ́. Tó bá fẹ́ lo Uber, ó wà expensive but ó wà comfortable. Tó bá fẹ́ lo mọ́tò, o gbọ́dọ̀ lè ní gbogbo tí wọ́n ní kó ní látara pé o fi lọ lórí mọ́tò. Tó bá dẹ̀ pé o máa lọ lórí train, bí èmi ṣe fẹ́ lọ lórí train báyìí, òun náà wà expensive but ó wà faster. Ìbí báyìí ló ń pè ní South Ealing Station lórí Piccadilly Line. Èmi náà ni o tí a mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep, níbi tí a ti ń polongo Yorùbá Nation fún ẹni tó ń bẹ nílé àtẹni tó ń bẹ níta. Ọba Elédùmarè á jẹ́ kí ilẹ̀ Yorùbá kó lè dájú United Kingdom lọ lọ́jọ́ iwájú, kó lè dájú Amẹ́ríkà lọ, so that gbogbo àwa tá à ń gbé nílùú òyìnbó à lè padà sílé, à lè máa lọ ṣe nǹkan dáadáa dáadáa. Tí a bá wa go nísìn, èyí tó máa gbé mi ó kù 6 minutes, so ó kù 6 minutes tí a fi máa lọ síbẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú díẹ̀díẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa o. Koiki Media, bringing the world closer to your doorsteps.